Iṣẹ́ tó ń ṣe lọ́wọ́, ọmọ ọ̀pá ẹ̀ wò ó, King Olúfimọ́, ó yẹ bá wọn sọ̀rọ̀ kí n gbé sí fídíò. Ó yá, ó yá, ó yá, ó yá.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Olúfimọ́, Olúfimọ́, King Saheed Òṣùpá ló ń sọ̀rọ̀. Èmi ni mo kù wọn mo ń bọ̀. Ẹ mo wà lọ́dọ̀ ìyàgbó nǹkan, ìyá Àbẹ̀ní Agbọ́n àti ìyá Tamọ́tì. Mo fẹ́ kẹ́ ẹ kí wọn, iṣẹ́ tó ń ṣe lọ́wọ́, ọmọ ọ̀pá ẹ wò ó, King Olúfimọ́, ó yẹ bá wọn sọ̀rọ̀ kí n gbé sí fídíò. Ó yá, ó yá, ó yá, ó yá, àwọn rèé. Ó yá, ó yá, àwọn rèé.
Ọmọ àrò mẹ́ta, àwọn àrò mẹ́ta, bàbá àgbàlagbà, àwa rèé o, akújọ mẹ́ta.
Ẹ pẹ̀lẹ́ o.
Wá sẹ́gbẹ̀ẹ́ báyìí.
Kíngí kíngí.
Olúfimọ́, King Saheed Òṣùpá.
Èèyàn ńlá àbíbòjì kánrin.
Àwọn mọ̀mọ́ rèé.
Èèyàn ńlá àbíbòjì kánrin.
Àwọn mọ̀ ń bọ̀, àwọn mọ̀mọ́ rèé. Mo mọ̀ pé ẹ ṣe dáadáa fún wọn. Mo mọ̀, mo jẹ́rìí.
Wọ́n ti ẹ̀ tí wọ́n ṣe máa ṣe.
Ọmọ tí a ní.
Mo mọ̀ pé wọ́n tún ṣe dáadáa náà báyìí.
Àwọn ṣe dáadáa. Ọmọ tí a ní.
Ẹgbọ́n wọn ní kí lè fẹ́ káwọn ṣe.
Ẹ bá dá sí i o.
Ọ̀pọ̀ pọ̀pọ̀pọ̀. Olúfimọ́.
Olúfimọ́ nìyẹn.
Àwa ìyá àrò mẹ́ta.
Yes sir, Olúfimọ́, Olúfimọ́, bàbá o.
Bàbá yìí.
King, ẹ ṣe bàbá sà.
Ẹ ṣé o.
Wọ́n láwọn máa ṣe 300,000. King Saheed Òṣùpá, bàbá o, Olúfimọ́ number one. Bàbá promise mi pé pásítọ̀ máa wá chọ́ọ̀chì yín. Mò ń gbé yín bọ̀ wá sí Àgbàlá Gabriel Ìbàdàn. Ẹ tí ì wá o. August, ẹ máa dé lọ́gọ́st. Àmín.
Láyọ̀ ọ̀pọ̀ láyọ̀ o.
King Saheed Òṣùpá, Olúfimọ́ number one, kí Olúwa kó wà pẹ̀lú yín sir. Thank you sir. 300,000. Bẹ́ẹ̀ ẹ ah, mo ti bá 300,000. Ẹ bá mọ̀mọ́ fi, ẹ bá mọ̀mọ́ kọ 150, ẹ bá mọ̀mọ́ kọ 150, ẹ bá mọ̀mọ́ kọ 150, ẹ bá mọ̀mọ́ kọ 50, ẹ bá mọ̀mọ́ kọ 50, 50 yòókù náà èmi náà fi repo sọ́dà bá.
Ẹ mọ̀ ká tó wà bẹ́ẹ̀ bá, ẹ dákun, ẹ dákun, mú tó fi yanu ọlọ́jà máa lórí ọkọ irú ẹ̀ ní yọ ọmọ létò ńgbà àtọwọ́ yìí ọmọ lé ọmọ tó.
Mo máa tó.
Ọmọ létò, ọmọ létò.
Olúfimọ́ number one, Olúfimọ́. Ah, ó lágbára. Ẹ ṣé gan, King Dr. Saheed Òṣùpá. Saheed Òṣùpá kan náà ni o. Ẹ ṣé bàbá, God bless you, we love you sir. Ẹ ṣé o, ẹ ṣé o, King Saheed Òṣùpá, God bless you. Ẹ̀hẹ́n, ó yá, ó jẹ́ ló bá wọn.
570,000.
Ẹ́?
570,000.
Ó máa jẹ́ 570,000.
Yes, sir.
Ó máa jẹ́ 570. Tẹ́ bá ti bá màmá sí 150 lára 300 Saheed Òṣùpá, 300 máa send 150 fún màmá, 50 fún màmá, 50 fún màmá, 50 yòókù èmi ó kàn jórí páànù báyìí ni. Very good. Ẹ̀hẹ́, ó jẹ́ ló bó ṣe kà á.
570,000.
570,000. Ẹ̀hẹ́n, ògo ni fún Jésù. Yá, Ọlọ́run ó ṣe o, Ọlọ́run ó ṣe o, Ọlọ́run ó ṣe o, Ọlọ́run ó ṣe o, Ọlọ́run ó ṣe o. Àdúpẹ́ lọ́wọ́ Jésù. Sáwọn yẹn sì ń pè wọlé, sáwọn yẹn sì ń pè wọlé. Ó yá, ó yá, ó yá, táwọn sì ń pè wọlé, ó yá. Ẹ ṣé mọ́mì.
Ẹ ṣé o, a dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ̀yin olóore wa. Ọlọ́run á dúpẹ́ fún yín o. Ọlọ́run á bùkún yín, orísun bùkún yín ò ní gbẹ. Ẹ máa ráàánú gbà, ẹ máa bójú rere Ọlọ́run pàdé. Ẹ wò, ọ̀rọ̀ yín ò ní sú Ọlọ́run, torí pé ẹ jẹ́ kọ́rọ̀ tí wá sú yín, ọ̀rọ̀ tí yín náà ò ní sú Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Ọlọ́run á máa tún bùkún
Ẹ dúpẹ́ lọ́wọ́ King Saheed Òṣùpá.
Ah, ọba ń gbé fún. Adúpẹ́ lọ́wọ́ yín o, King Saheed Òṣùpá. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Àmọ́ rírì ohun tẹ́ ẹ ṣe o, Ọlọ́run á bùkún yín o. Ẹ̀ẹ́dẹ́láyọ̀ àtàlàáfíà o. Ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Bàbá ní Máa ṣe 300, máa ṣe 300, máa ṣe 300.
Ẹ ṣé gan ni.
Táwọn wá ságbàlá Gabriel, Olúwa mi o, Olúwa mi wẹ́.
Ó dọjọ́ yẹn náà, gbogbo yín lè máa wà around ọjọ́ yẹn. Everybody máa jókòó báyìí, kò lè pẹ́.
Ẹnìkankan wo ò ní pẹ́, ikú ò ní pẹ́ nìkẹ́ni wa, agbára Ọlọ́run.
Àmín. Ẹ gbogbo ìgbà tá máa wá October, àjọ̀dún wa náà máa wá October, ilé máa kún sà, ilé máa kún lọ́ctober.
Tí ó kún fàyà.
October kí làjọ̀dún yín náà? 29.
Àìrójú àìráyè ò ní bá wa
October 20, October 29 ni ẹ ti délẹ̀, á ti máa sáyé fún yín láti Monday.
Ẹ dákun, ẹ jọ, ẹ tó máa kígbe. Ṣé ǹjẹ́ wo ṣé ẹjọ́ náà ní márèjì wa?
Irọ́, ìkómọ ni màmá, ìkómọ.
Akọ̀ ṣe márèjì.
Àkọsí márèjì náà tó ti dán máa ah ojúgbélẹ̀. Hello, hello. Ẹ ok, ẹ̀ka lẹ́mà. God bless you. Yes ma, yes ma, yes ma.
Ẹ wò, mo ní ìdí yín ni o.
Ẹ ní di ẹ̀pù mọ̀mọ́, ẹ máa rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Mọ́mì wa ní di ẹ̀pù, èmi náà ní di ẹ̀pù. Ta ni ò ní di ẹ̀pù?
Kò sí.
Ó kàn jura wọn lọ ni. Ẹ ṣé o, God bless you. Ẹ ṣé o, ẹ ṣé o.
As I'm watching this video that you're doing for Mommy Gbóńkẹ́, Ọlọ́run ní mo ṣe fẹ́ dúpẹ́ oṣù Ọlọ́run á dúpẹ́ fún yín.
Àmín.
Mo fẹ́ láti ní ìkọ̀kan nínú Àgbàlá Gabriel o, Ọlọ́run fún mi ṣe o. Nǹkan ti ṣe kó má bàjẹ́ ológo sọ Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ sọ bó ṣe ń ta plot fún wa ní compound Àgbàlá Gabriel o. Nǹkan bá dáa, Ọlọ́run ní ká nífẹ̀ẹ́ sí, tó bá dáa, Ọlọ́run ní ká súnmọ́ bẹ̀.
Yes ma. Ó yá, ó jẹ́ lò ó.
570,000.
570,000. Ẹ bá ń ṣòwò wọn. 210, 210, 210, 210. Ah, torí pa wá sílé ní, a sì ń bọ̀ lọ́la, a sì ń bọ̀ ní àárọ̀ ọ̀la, a sì ń bọ̀ ní àárọ̀ ọ̀la. Ẹ jẹ́ tó bá ti in the next 8 minutes, ẹ jẹ́ lọ close ẹ̀, káwá wo ohun tí Ọlọ́run ṣe. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì máa wò ó. Àwa wo ohun tí ó ṣe láàrin time tí àwọn èèyàn máa wò ó. Àwa ń padà bọ̀ lọ́la. Tá bá ti padà wá lọ́la, gbogbo ẹ̀ máa complete nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. So òun náà láàrin ọ̀sẹ̀ kan ó ti yanjú. Àwọn tí ó gbà wọ́n ti kó wá. Ah, bẹ́ẹ̀ ni mọ̀mọ́, àdúrà ti gbà, àyàn Ọlọ́run lógo. Ní tó bá wá gbọ̀n lẹ́nu, ó rẹ̀ pé ìgbà tá à ń lọ, a send owó kankan sí ìgbà tá à ń lọ, ìgbà tá à ń lọ ní last week, a send owó kan sí yín màmá, ṣe é rántí?
Tó wà lórí owó.
Àkáǹtì yín bí èló ná, èló ni a ṣe? Màmá ti gbàgbé. Okay, yeah, it's 100,000 la fún màmá last ìgbà tá à ń lọ, pé kán màmá náà dì mú. Tá a bá dẹ̀ ń lọ ní ọ̀tẹ̀ yìí náà, yóò tún gbọ́n lẹ́ẹ̀ náà. Màmá yẹ gbà, ẹ fi róúnjẹ lé. Ah, ẹ dúró o, wọn mà ti rà gánu lé, wọn ì ra tẹlifíṣàn nu lé o, bẹ́ẹ̀dì nu lé. Ok, ẹ já béèrè, ta ni ó fún màmá lága? Ẹ jẹ́ mi láti bẹ̀rẹ̀. Ta ni ó fún màmá lága? Ta ni ó fún màmá ní àga? Bóyá ẹ fẹ́ bá wọn send àga, ẹ má bá ń dárúkọ àga, then television, bed, sorry, mattress, fan. Màmá sẹ ẹni lo freezer ni tó máa ń jẹ́ nǹkan tutù.
Mo nílò ẹ gidi gidi.
Gidi.
Gidi. Tírú yín ẹ bá dé ní ìsìnkú bóyá wọ́n fẹ́ wá sùn tìyàwó mi o.
A fẹ́ mú. Ẹ̀hẹ́n, mo ń bọ̀ wá sunrun ní Òṣogbo, màá sàmú nǹkan tútù, máa dà nǹkan àyà.
Dáadáa nù,
Ó yá, ẹ́ kí ló ṣe?
300,000.
Ta ni bá ń wo irọ́ o? Ah, màmá sí nǹkan pé kí ló kan tí pẹ̀lú nọ́sẹ̀nì ṣẹfẹ́ sọ times two ẹ̀ ní ta ni béèrè iye tán sí wọ́n béèrè mọ́ o. Gbàwé. Oh, yeah. So màmá ní, ta ló fẹ́ fún màmá ní bed ẹ bá mattress? Èlò náà ta mattress ń bí? Mattress tó ṣe dáadáa, mattress tó ṣe dáadáa tí màmá lè sùn sórí ẹ̀. At worst, orthopedic amaro ní 120. Ẹnìkan lè fún màmá ní bed, ẹnìkan lè bá wọn gbé, ẹnìkan ó lè fún màmá ní bed. Màmá ti ní generator, ẹnìkan lè fún wọn ní freezer. Abẹ́ látòrí bed, nǹkan mẹ́ta ló wà very important báyìí: bed, freezer àti chair
Àti TV.
Àti television. Chair, freezer. Chair yẹn, wọ́n máa rí oní, wọ́n á rí oní set 150, wọ́n máa rí dáadáa. Freezer náà, èyí tí à ń bá àwọn èèyàn rà, tá à ń ṣe fáwọn inú foundation wa, 150 la máa ń rà á. Ìyẹn náà dúró bẹ́ẹ̀. Mattress náà, wọ́n á ró ní 120 sí 150, òun náà dúró bẹ́ẹ̀. Then plasma TV kékeré kan, wọ́n á ró ní 100. Ta lọ́lọ́run fẹ́ rán sí màmá? Ẹjẹ́ àṣeyẹn káwá máa lọ. Ìyẹn máa ṣe é ṣe kí n tó kú òun bíbá lórúkọ Jésù kí a tó lọ. Mattress, ẹ bá ń wo, ta lọ́lọ́run lè fún màmá ní mattress? Àbẹ́ ní bẹ́ẹ̀dì tuntun láti ilé tẹ́lẹ̀ fẹ́ gbọ́ fún màmá? Ṣebí wọ́n ti bá wọn kan gi bẹ́ẹ̀dì? Ṣé wọ́n ti bá wọn kan gi bẹ́ẹ̀dì? Ẹ ṣí mọ́ ni.
Igi bẹ́ẹ̀dì yàrá méjèèjì máa tèlò.
Eléèlò ni sà ló máa jẹ́, ló máa kọ́ṣ?
Ẹ jọ̀ọ́, ta ló fẹ́ fún màmá ní mattress? Ṣé ibi táyà ṣẹ̀ṣẹ̀ náà ń tẹ̀ yẹn, ibi táyà ṣe tí wọ́n ní wọ́n fẹ́ kó gbẹ kán kó ń bẹ́ẹ̀ náà, wọ́n náà fẹ́ kó gbẹ. Ta ló fẹ́ fún màmá ní bed ẹ mattress? Ẹnìkan ti comment ń bí báyìí pé ẹ kí náà.
I will give Mama 10 dry smoked awọ aláta.
Awọ aláta.
Àwo. Àwọ̀ aláta.
Àwo abọ́ àbí?
Yes.
Abọ́. Ẹnìkan ti sọ́n bí báyìí pé àwọn máa ra mattress fún màmá.
Ṣé o?
Ẹ ṣé o.
Ẹ ṣé, àdúpẹ́ o.
Àdúpẹ́.
Ẹ̀yin náà ò ní sùn lẹ́lẹ̀ o.
Ẹ ṣeun o.
O ibi tẹ́sùn tẹ́ máa lálàyọ̀ lọ́lọ́run ó gbàgbé yín sí o.
Àmín o, àmín o.
Ẹ ní làlákàlà o.
Àmín.
Ẹ ní sunbi tẹ́lẹ̀ dá yín ọ̀fẹ́ o.
Àmín o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
God bless you. Mattress, mattress, freezer yẹn náà about 150,000, chair 150,000, then television. Ó yá, ẹ̀yin tẹ́lẹ̀ fún wọn, ẹ máa comment. Ẹ ṣe, àdúpẹ́, ẹ̀ ní jábọ́ o. Ẹ rí àánú Ọlọ́run gbà.
Àmín Jésù.
Ẹ rí àánú Ọlọ́run gbà lórúkọ Jésù. Ojú ò ní tì yín láyéláyé, ọ̀tá ò ní rí yín yọ o. Àdúpẹ́ o, ẹ ṣé o. Mattress, free freeze, fridge, ṣé freezer àbí fridge àbí Ṣé nǹkan kan náà ni àti ẹ̀dá méjì gan ni fridge.
Freezer.
Chair nù lé wà very important. Ẹ jọ̀ọ́, ẹnìkan kó bá wa ra chair fún màmá. Chair tó fi ń jókòó nínú ilé, nínú room. Chair, God bless you. Chair, set of chair is 150,000. Mattress, then freezer àti television. Freezer yẹn 150, chair 150, plasma àrò ní 100, plasma àrò 100, omi ẹ̀dá plasma àrò ní 100. God bless you, we love you. Ẹ ṣé o, ẹ ní jábọ̀ o. Thank you so much.
I will give Mama 10K.
Ẹ ṣé Ẹ ṣé o.
Eh?
Àdúpẹ́ o.
I will give Mama 10,000.
10,000.
Ṣé o.
10,000 àbí? So ó yá, ibi tá a dé dúró nìyẹn o. A ní ìṣẹ́jú 2 ká fi máa lọ fẹ́ẹ̀nì náà àti kí màmá kó eré fún tọ́lọ̀ ń ṣe láyé wọn lénìí. Èló la dé pẹ̀lú donation yìí náà?
580,000.
580,000.
Mama.
Fún màmá. Wow. Hello, mummy wa. Yes, mummy.
10,000 sí màmá wa Gbókẹ́ o.
Yes ma, àwọn náà comment. God bless you ma. Ẹ ṣé ma. God bless you ma. Thank you, mummy. Àmín ma, àmín ma. God bless you ma. Amen, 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 amen.
Ẹni gbé sọdún bí ó ṣe bí ó ṣe yóò ní wálẹ̀. Ẹ ṣé sá, bye sá.
Amen. Amen. Yes ma. Ó yá, kí là ń sọ? What I was saying?
Mattress.
Mattress, freezer, TV and chair.
TV.
Chair. Ó kù ṣáájú kan, àwọn tó máa ṣe máa pè, wọ́n máa pè, wọ́n máa pè. Ó certain lágbára Ọlọ́run. Ẹnì kọ̀ọ̀kan ló máa rẹ́ẹ̀rí. Ẹnìkan ní ònìkan ra freezer fún wọn, ẹnìkan ló nìkan ra chair fún wọn, ẹnìkan tó gbé mattress, ẹnìkan nìkan ló ra TV fún wọn. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ṣe gbogbo ẹ̀ ní rọrùn. Mọ́ fàánù mi síbi tó wá, Ọlọ́run.
Má fanú mi síbi ọ̀rọ̀ àlejò.
Hello. Ìṣẹ́jú kan ló kù, ìṣẹ́jú kan ló kù, a fẹ́ lọ fara nísinmi. À ń gbọ́ yín sà. À ń gbọ́ yín o, ta ni? Ẹ́?
Wọ́n láwọn làwọn promise yín lágbo jọ sí báwọn ti fi rán yàn.
Ok, ẹ̀yin lẹ promise mi láago. Aago ohun wá dà, wọn àti ìmú wá o. Yes sir. Ẹ ṣé sir. Now mattress, freezer, chair pẹ̀lú TV, ẹni tí Ọlọ́run fẹ́ lò fún wọn, Ọlọ́run á ràn yín lọ́wọ́. God bless you, we love you. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Gabriel Adémọ́lá Musan. Ẹ̀yin mọ̀mọ́, ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn ká máa lọ náà pè mí.
Ẹ ṣé o.
Adìẹ awó.
Ẹ ṣé o, ẹ̀yin aláàánú, ẹ̀yin olóore wa, àdúpẹ́ lọ́wọ́ yín o. Àmọ́ rírì oore tẹ́ ṣe fún wa o. Ọlọ́run á fọ̀pọ̀rọ̀pọ̀ fún yín o. Ẹ̀yin náà ráàánú gbẹ̀, bójú rere Ọlọ́run pàdé o. Wọn ní tọrọ owó ìbànújẹ́ fún yín lágbára Ọlọ́run. Irú ayọ̀ náà mọ̀ gbọ́nu ilé yín àti tiwa náà.
Ọ̀yá màmá, ìdúpẹ́.
Ẹ ṣé o, adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ yín, adúpẹ́ lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, adúpẹ́ gbogbo tẹ ìjọ́rọ̀ ọwọ́ oṣù yín. Ọ̀rọ̀ tí yín ní ò ní sọ lọ́hùn o. Ẹ ní fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ o. Lẹ́yìn bẹ́ẹ̀ ṣe ń ṣe wá lóore, tẹ́ ń ṣe wá láàánú yìí, ẹ ní fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ẹ ní wówó tì o, ẹ ní wówó tì o. Lé yín ò ní gbóná mọ́ yín o. Ẹ ṣe kú náwó o.
Ọlọ́run á bá wa dúpẹ́ fún yín o. Ẹ ṣe, adúpẹ́, kú náwó, ẹ kú ànáwọ́ sí o. Ọ̀rọ̀ yín ò ní sọ́lọ́run, ayọ̀ yín ò ní dìbànújẹ́. Ẹ ṣe, adúpẹ́ o. Ẹ ṣé gan-an.
07054900751. Fẹ́yìn tẹ́ fẹ́ pè, ẹ fẹ́ WhatsApp, ẹ fẹ́ send message, 07054900751. Òṣogbo la wà, area Owó Díẹ̀dẹ́. Ẹ̀yin ará Òṣogbo, màá ṣe counseling fáwọn èèyàn lọ́la ní Owó Díẹ̀dẹ́. Ẹ̀yin tẹ́ fẹ́ drop message, ẹ lọ drop ẹ̀ sórí 07054900751. Òkìkí ti kàn pé Àgbàlá Gabriel ti wà ní Òṣogbo. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀. Adúpẹ́ o, ẹ ṣé o fún oore tẹ́ ẹ ṣe láyé mọ̀mọ́ wa, fún àtìlẹ́yìn gbogbo ẹ̀dá. Ẹ rí àánú gbà, ojú àánú kò ní wọ́n yín ní gbogbo ọ̀nà yín. Ẹ máa bá ìrànlọ́wọ́ àtànú pàdé. God bless you, we love you. Once again, my name is Gabriel Ademola Musa. Adúpẹ́ làwọn kiri wa tàjọ wá, àjọ wá ní last week, àtúnjọ wá lọ́tẹ̀ yìí. Kò sún wọn, kò rẹ̀ wọ́n, wọ́n dẹ̀ ń ṣe fọ́lọ́n, kò ní rẹ̀ yín o. Ẹ̀yin náà bá àánú pàdé o. Lọ́jọ́ kan lọ́jọ́ kan, a ó ṣíwèé ìrántí kan yín, ẹ̀yin náà ó sì ra àánú gbà, ẹ lọ lú èbò. Àwọn àwòrán là, ẹ gbójú wọn, ẹ gbójú wọn, àwọn àwòrán là. Màmá yẹn tún gbójú lọ ni ẹ. Wọ́n náà máa sẹ́ni 150 owó freezer.
Ẹ ṣé o.
Nọ́mbà wọn dẹ̀.
Mo dúpẹ́ o.
God bless you. Ẹ ṣé yà.
Ẹ ṣé o, dúpẹ́ o, ẹ ṣé o.